Jẹ́ ká ṣèwé káyé
má ṣe wá gbọ́.
Ọlọ́run tó ní wá sádìẹ
ilé ayé kún fún dàrúdàpọ̀. Ọlọ́run kó là wá kó tún lájọ wá.
Ọmọ akéwùgbèrú ayé fẹ́ gbọ́ yín.
Ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè. Ọlọ́run kó bùn yín kó tún bá wa ọmọ.
A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir
Rahim.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Adamallahu hayata ṣe.
Ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ilé.
Inú ilé.
Ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ọ̀kẹ́.
Sínú ọ̀kẹ́.
Ẹ̀dá ń lépa òṣì tọ̀sán tòru o, ó ń kígbe kó sí ọmọ tàun.
Ó mọ̀ tàun.
Ẹni sìn lùwà agbẹ̀sán rẹ̀.
Agbẹ̀san rẹ̀.
Ẹni tó kọ́ lùwà á jìyà.
Ajíyà.
Ọba Jàbáàrú olúwa mi o, kì í ṣàlábò sí ẹ̀dá, kì máa í gbẹ́bí fẹ́ni tó láre, kì máa í
Kì í ṣàlábòsí ẹ̀dá. Ọba Jàbárù olúwa mi kì í ṣàlábòsí ẹ̀dá.
Nínú nǹkan tó máa ń yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ jáde, Yorùbá ní àpọ̀pọ̀ ìgbàgbọ́ kan àti ọ̀pọ̀ òwe kan tó yẹ kán ti dà sí dustbin. Ọ̀kan nínú ọ̀rọ̀ ni wípé bí mi ò bá ṣe bí ibi ò lè bá mi. Irọ́ lásán ni o.
Allah.
Ọlọ́run ò dá ayé bẹ́ẹ̀. Ó ṣe bí ó ṣe bí, ẹ̀dá ò rí dùnnú, ẹ̀dá ò rí kejì, méjèèjì la torí ẹ̀dá yìí. Níta abálàkọsílẹ̀ ní pé ńgbà tọ́lọ́ ń dá ànábì Ádámà tán, ó wà ní ìfọ́ọ̀mù àmọ̀, wọ́n móòlì ẹ̀, wọ́n wá gbé sẹ́nu ọ̀nà ilé àlìjánà.
Alayhi salatu wassalam.
Òjò òdùnnú wá rọ̀ sí láìmọye ọdún, òjò yẹn ń wọlé sí lára, òjò ìbànújẹ́ náà ń rọ̀. Bójò òdùnnú bá rọ̀, ìbànújẹ́ rọ̀. Bójò òdùnnú bá rọ̀, ìbànújẹ́ rọ̀. Méjèèjì ní omi tó mix àmọ̀ tí wọ́n fi móòlì ènìyàn ní fi ń jẹ́ pé kọ́ńpónẹ̀ǹtì ènìyàn méjèèjì ni ó wà ń bẹ̀ o. Ọjọ́ dùnnú ọ wà, ọjọ́ bànújẹ́ ọ wà. Màmára bẹ iṣu wà lánàá mi.
Ìlà wà
ní fi máa nà sí ibò.
Kọ́dídùkú tó lùwà
wàdókò tó múra.
Kàdákà èṣù ní fata dòróbò.
Kàdàkà àìsùn ní bàtà dòrò. Eléyìí ni mo rò lọ tí mo rò bọ̀.
Nàwa ìbúdarí àdàbàtìlẹ̀.
Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ àfa ẹlẹ́kọ̀ọ́ ńlá nì, mo ń bọ̀ lórí ẹ̀. Ọlọ́run wá sọ fún wa nínú Alukur'an. Ẹ̀yin sẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi ṣíà lógúnlógún, ẹ bá mi ṣíà lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ wá bá mi follow page yìí. Ọlọ́run ó da oore àìníye orí ayérayé, Ọlọ́run ó bá mi dà gbogbo.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú Alukur'an. Alukur'an ní kullu nafsin dha'iqatul maut.
Kullu nafsin za'iqatul maut. Wa nabluukum bisharri wal khayri fitnatan.
Wa ilayna turja'un. Alukur'an ní kullu nafsin dha'iqatul maut.
Kullu nafsin.
Gbogbo ẹ̀mí tó wáyé, gbogbo ẹ̀mí tí ń mí, gbogbo ẹ̀mí tó sáyé, bó ṣe lè wù kó o pẹ́ láyé tó, ó tọ́ ikú wò níjọ́ kan.
Kullu nafsin dha'iqatul maut.
Ọba mi jẹ́ ká mọ̀ pé ẹ̀mí kì í kú, ẹ̀mí ò tẹ̀sítì ikú ni. Kì í ṣe pé ikú ọ̀pá ẹ̀mí, ẹ̀mí kì í kú. Ẹ̀mí ó jáde kúrò lára, yóò padà sọ́dọ̀ ọba tó ní ni. Ẹ̀mí ọmọ tọ́ ikú wò, kì í ṣe pé mi ò kú, bọ́dì ni ó kú, ẹ̀mí ò ní kú. Ẹ̀mí ó padà sọ́dọ̀ Ọlọ́run ọba tó ní. Wa nabluukum.
Bisharri wal khairi fitnatan.
Ọlọ́run ní tẹ́ bá wá ń bẹ̀ láyé, mi ò ṣe bí sẹ́nìkan, ibi ò ní kàn mí, kì í sọ̀rọ̀ Ọlọ́run o. Má ṣe bí, bọ́ ọ bá ṣe bí, dọ́bù níbi tó rí.
Àmọ́ ńgbà tí ń ṣebi sẹ́nìkan, rere ni mo ṣe, bóyá níbí lè kàn mí, kì í sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ní màá máa dán yín wò, màá máa, I will be putting you into trial, màá máa fi dán yín wò. Oore tẹ́ ẹ bá rí láyé, ẹ máa rí ìdánwò láti bẹ̀. Aburú tẹ́ ẹ bá rí láyé, ẹ máa rí ìdánwò láti rẹ̀. Àtòore àtàbúrú ayé, ìdánwò ni, test ní méjèèjì, exam ní méjèèjì, trial ní méjèèjì. Wà ìláyé náà.
Torí jà o.
Suratul Anbiya verse 35. Ọlọ́run nítorí pé ọ̀dọ̀ èmi Ọlọ́run ni gbogbo yín ó padà sí.
Allah.
Ìgbọ́ Ọlọ́run tí wàá sọ eléyìí, kí ló wá kù? Ìgbàgbọ́ nínú ẹ̀san orígun kan ní nínú ọ̀rọ̀ Islam. O gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí kọ́ ọmọ nígbàgbọ́ sẹ́san. Àmọ́ wọ́n ń pe kíní kan ní law of karma. Ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwa mùsùlùmí. Law of karma, àwọn ẹlẹ́sìn mẹ́rin ni ẹ gbàgbọ́ nínú law of karma. Ideology law of karma ní Islam gba díẹ̀ níbẹ̀. Kí ni ń jẹ́ law of karma? Àwọn ẹlẹ́sìn wo ni wọ́n gbà á gbọ́? Lára àwọn ẹlẹ́sìn tí wọ́n nígbàgbọ́ sí, lára wọn ni àwọn Buddhism, wọ́n nígbàgbọ́ sí, àwọn Sikhism, wọ́n nígbàgbọ́ sí, Hinduism, wọ́n nígbàgbọ́ sí. Àwọn ẹlẹ́sìn mẹ́rin ni wọ́n nígbàgbọ́ sí pé kò sí ti ń jẹ́ ọjọ́ gbèǹde kìyàmà, kò sí ọjọ́ ẹ̀san. Gbogbo ń tá a bá ṣe láyé, ayé láti gbà. Bọ́ ọ bá ń rí rere, lọ yẹra ẹ wò. Àwọn dáadáa kan ló ti ṣe, tàbáwọn òbí ẹ̀ ṣe rere ń ló fi ń gbẹ̀sẹ̀. Ó ṣe déédéé pẹ̀lú ronú ti Islam. Tó o bá ń rí aburú, man wajada khairan faliyahmadillah. Tó o bá ń rí rere, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wa man wajada gaira dhalik, ẹni ó bá rí nǹkan tó yàtọ̀ sí rere, tí ń rí aburú ní gbogbo ìgbà, wala yalumanna illa nafsahu anfusahu, kò gbọ́dọ̀ bú ẹnìkan àyàfẹ̀mí ara rẹ̀. Kó yẹra ẹ wò ní ìtumọ̀ rẹ̀. Àwọn ẹlẹ́sìn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n gbàgbé pé wọ́n gbàgbọ́ pé ẹ̀san ń bẹ, bẹ́ẹ̀ tí wọ́n gbàgbọ́ pé the day of resurrection, yawmal kiyama, ọjọ́ ìdájọ́, wọ́n ní kò síyàn lọ́rùn, ayé láti gbẹ̀san. Ìyẹn ló bí idea law of karma. Àmọ́ níta wa mùsùlùmí, ní ti Islam, ntọ́lọ́ ń sọ ni pé mani amila saliha min dhakari aw untha fa huwa mu'minun falanuhyiyannahu hayatan tayyiba wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun.
ولنجزينهم أجرهم من عمل صالحا من ذكر أو أنثى وهو
Al-Qur'ani ní ẹni yòówù tó bá ṣe rere nínú ènìyàn, ọkùnrin ló jẹ́ ni, obìnrin ló jẹ́, tó tún wá jẹ́ ni tó gbọ́ lọ́n gbọ́, ẹ wo bí tọ́lọ́n lọ fi kọ́ sí, ó ṣe rere, onígbàgbọ́ sọ́lọ́hún, falanuhyiyannahu hayatan tayyiba, wàá gbẹ̀san rere rẹ̀ yẹn láyé, á jẹ́ kó gbádùn ẹ̀san tó ṣe yẹn láyé. Falanajziyannahum ajrahum bi ahsani ma kanu
يعملون.
Tó bá wá dọjọ́ gbẹ̀ǹde kìyàmọ̀, á wá san ọ́ lẹ́san tó dáa ju tàkọ́kọ́ lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀dá ń san àwọ̀, ẹ̀dá ń pa àwọ̀ ẹ̀ sínú ilé, ẹ̀dá ń pa àwọ̀ ẹ̀ sínú ọ̀kẹ́, ẹ̀dá ń lépa òṣì tọ̀sán tòru, ó ń kígbe kó sí ọmọ tàún.
Sínú ọ̀kẹ́. Ọ̀sán tòru. Ọmọ tàwọn.
Ẹni sìn ló wà àgbẹ̀san rẹ̀, ẹni tó kọ́ Olúwa jìyà.
Agbẹ̀san rẹ̀. Ajíyà.
Ọba Jàbáàrù Olúwa mi o, kì í sálábòsí ẹ̀dá, kì máa í gbẹ́bí fẹ́ ni tó láre, kì í máa gbẹ́bí fẹ́ ni tó láre.
Kì í sálábò Ọba Jàbáàrù Olúwa mi kì í gbẹ́bí fẹ́ni.
Al-Qur'ani ní innal ladina fatanu lil mu'minina wal mu'minat thumma lam yatubu falahum adhabu jahannam falahum adhabul hariq.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم
Àwọn kan bẹ láyé. Thumma lam yatubu. Walahum adhabul hariq. Àwọn èèyàn gbogbo tí ń jẹ́ ènìyàn, gbogbo wa la ní potentiality ká lè ṣe bí o. Ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, ẹ bá mi share lógúnlógún, ẹ share lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ like, ẹ comment.
Ọba mi ọ̀dà orí bò yìí. Kò sẹ́ni tí ó lè ṣe bí, kò sẹ́ni tí ó lè ṣe rere. Component méjèèjì ẹ̀ ní bẹ lára wa. Nobody have monopoly of thuggery. Kò sẹ́ni tí ò ní wà bú lára, gbogbo wa lọ́lọ́run dá mọ́. Ìbẹ̀rù Ọlọ́run ní ó máa control oníkálukú. Àwọn tí àwọn kan bẹ tí wọ́n jẹ́ àṣebi ayé, wọ́n àṣebi láyé, wọ́n lè mú jẹ níwájú Ọlọ́run o. Lèmi fi máa ń sọ fún ẹ tipẹ́tipẹ́, tó o bá rí ìyàn tó bá fẹ́ pa ẹ́, má dúró pé kó pa ẹ́ o.
Allah.
Kò wá ní tó o bá pa ń ìjọba ó pa ọ́, kì í sọ̀rọ̀ Nàìjíríà o. Ẹni ó pa ẹ́, ó lè jẹ́ pé òun ní ó jẹ́ president láàárọ̀ ọ̀la o. Ẹni ó pa ẹ́, ó lè jẹ́ pé òun ní ó ṣe senator, yóò pa ẹ́ jayé, yóò tún bára ẹ̀ nípò bòmí.
Allah.
Bọ́ ọ bá pa òun, Ọlọ́run ó pa wọ náà, ó lè má yàbọ̀rọ̀ o. Èèyàn easy láti pa, èèyàn ò easy láti jí. Tó o bá rí ikú tí ń bọ̀, tètè máa sá fún kú. Àmọ́ àwọn kan bẹ nínú ènìyàn tí wọ́n bá ṣèbí láyé, wọ́n á ṣèbí díẹ̀, wọ́n á tètè withdraw. Àwọn tí wọ́n bá máa túbá, wọ́n lè ṣèbí fún yàn kájọ tó fi gba glory wájú Ọlọ́run. Ọ̀nà wo ni ó ṣèbí, ó tètè realize pa burú lòun ṣe yìí, ó dẹ̀ withdraw, ó wá bẹ̀rẹ̀ sí tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lè ṣàforíjìn fún un, ó lè ráàánú Ọlọ́run. Àwọn tọ́lọ̀ ń bínú sí jù làwọn tí wọ́n jókòó ti bí lọ́rùn, tí wọ́n ní kò sí tí ó ṣẹlẹ̀. Ó ń ṣe bí lọ, wọ́n ní oríṣiríṣi ń wọlé tọ̀, kò dẹ̀ padà. Ẹ wo ìtàn Ànábì wa Musa, ẹ wò tán Fìràhùn. Ká ní Fìràhùn náà ti gbọ́ ìkìlọ̀ ni, kìbá ti dẹni tí ó padà wá tẹ̀rí sókun. Oríṣiríṣi ìkìlọ̀ lọ́lọ́run mi fi ránṣẹ́ sí pé jáwọ́ níbi à ń ba ayé àwọn èèyàn jẹ́, jáwọ́ níbi à ń fi ọmọ Ísírẹ́lì ṣẹ̀sín, jáwọ́ níbi à ń mú ọmọ Ísírẹ́lì lẹ́rù. Oríṣiríṣi ìkìlọ̀, orí kìlọ̀ tójú oorun, orí kìlọ̀ tójú ayé, kò jáwọ́. Ara tójú ayé, ọlọ́ndẹ ọ̀pọ̀lọ́ dàfáàdéhùn, ọlọ́ndẹ sílùú ẹ̀, ọ̀pọ̀lọ́ gbọ́, ó bo gbogbo òlú yẹn kánrin. Wọ́n tún bẹ Ọlọ́run, Ọlọ́run ó change, Ọlọ́run tún kó kúrò. Ọlọ́run tún da lókọ̀ọ̀sì sílùú ẹ̀, gbogbo nǹkan oko ni lókọ̀ọ̀sì jẹ. Wọ́n tún lóun ó túbá, Ọlọ́run tún bá dínkù. Ọlọ́run tún sọ odò ẹyọ kan tí ń bẹ nílùú ẹ̀, Ọlọ́run sọ dẹ̀jẹ̀, ó sọ domi pupa. Wọ́n tún bẹ lọ́hùn, ó lóun ó túbá. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí wọ́n nìní kọ̀mọ̀ gbọ́. Àfìgbà tó tẹ̀lé ànábì Musa dé tí òkun. Níjọ́ tí Musa àtàwọn ọmọ Ísírẹ́lì sá lọ, ó ṣe bí tán, kò repent, ó ṣe bí kò ronúpìwàdà, ó tún wá ń sáré tẹ̀lé wọn, ń ló jẹ́ kó lọ parẹ́ sójú sétí òkun, ń ló fi parẹ́ sókun àti òun àti gbogbo àwọn tó kó dání. Tó o bá ń bẹ láyé, tó o bá jẹ́ òṣèbí ayé, tó o bá gbọ́ kìlọ̀, tètè máa withdraw, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Látẹ́bílì mọ̀nà ìdámá kúńtàmùkú tẹ́dìrà.
فالظلم يرجع عقباه إلى ندم. فالظلم يرجع عقباه إلى ندم.
Àfààní látẹ́bílì mọ̀nà yé sàbúrú. Látẹ́bílì mọ̀nà yé sàbùsì.
لا تظلمن.
Yé fara ní àwọn èèyàn, yé pa àwọn èèyàn lẹ́kún.
إذا ما كنت مقتدرا.
Tó o bá lágbára láti gbomijé lójú àwọn èèyàn lẹ́yìn, wá kíẹ́fù, kì í ṣe ojoojúmọ́ náà máa lágbára lọ.
فالظلم يرجع عقباه إلى ندم.
Kò sí tí ó gbẹ̀yìn aburú ju kó padà jẹ́ ká lọ.
فالظلم يرجع عقباه إلى ندم.
Nínú ọ̀nà tí a fi hàn pírẹ́sì ara wa, àwa aràn Yorùbá, nínú ọ̀nà tá a fi hàn pírẹ́sì ara wa láyé òde òní, òní ká fẹnu bà yé ara wa jẹ́. Ẹ lọ wo orí íńtánẹ́ẹ̀tì, ká bani lórúkọ jẹ́, ó ti wá di òwò àṣejèrè tí ó padà di òwò àṣesunkún. Ẹ wo iye owó tí a ń rí àwọn social media, wọ́n encourage ẹ pé lójoojúmọ́ ní kó máa ṣe program, kó o sì máa rí àwọn èèyàn. Kò wá sí ní tó lè jẹ́ káwọn èèyàn ó pélé ẹ lórí jù ju ń tọ́ bá jọmọ́ pọ̀ bá yé àwọn èèyàn jẹ́. Àyàfẹ́ tó bá tún jẹ́ òdodo táwọn èèyàn ò gbọ́rú ẹ̀rí lókun. Àwọn kan bẹ bẹ́ẹ̀ tó jẹ́ pé òdodo ló rọ̀ èèyàn wá, kì í ṣe irọ́. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó ń ba yé àwọn èèyàn jẹ́. Ìwọ tó ń dásà pé bí mi ò bá ṣe bí, ibi ò lè bá mi, tètè paramọ́. Ó lè má ṣe bí kíbi ó dẹ̀ báyìí. Jẹ́ ń fún ẹ lápèjúwe. Ìgbésí ayé ènìyàn ó dà gẹ́gẹ́ bí igi ẹ̀bá ọ̀nà, igi tí wọ́n gbìn sẹ́bàá ọ̀nà. Igi yẹn ti wá tóbi rẹ̀gẹ̀jì. Àgbẹ̀ tí ń toko bọ̀ nígbà míì, kò sí ní tágbẹ̀ fẹ́ gé níbẹ̀.
Ó ń bọ̀ nígbà míì, ó kàn rí pé àdá tóun mú lọ́wọ́ wọ́n ń ro òun, ó dẹ̀ sámọ́gi gbàá. Bó ṣe sámọ́gi yẹn, ó ṣe bí fúngi, ó ṣe kà fúngi, àmọ́ kò mọ̀ pé ká lòun ṣe. Àìmọye èèyàn tó jẹ́ pé transfer aggression, àdánwò ayé ẹ̀ ń wọ́ ibi tóun náà tí ó ti àdánwò yẹn sí. Fìtínà pọ̀ nínú ayé ẹ̀, ọkàn wa ta lòun ó ti díẹ̀ nínú aggression ayé òun sí. Yóò kàn wá ẹnìkan tó lórúkọ, yóò dẹ̀ tẹnubà yẹ, yóò dẹ̀ máa bá yẹ jẹ lọ. Ẹni tí ọ̀sẹ̀ tí ó rò kí ló ń ṣẹlẹ̀, àwọn àdánwò kan ṣẹlẹ̀ nínú ayé tẹlòmíì náà, kò rí ibi tí ó pọ̀ rẹ̀ sí. Ọkàn wò pé ẹ̀jẹ̀ ń pọ̀ rẹ̀ sára eléyìí. Àwọn kan bẹ tó o bá ń dásà pé tí mi ò bá ṣe bí, ibi ò ní ṣe mí. Ẹ dákun, igi ọ̀pẹ tí ń bẹ lẹ́gbàá ọ̀nà, igi ọ̀pẹ tí ń bẹ nínú igbó, kí ló ṣe fádẹ́mu? Tádẹ́mu fi sá ọgbẹ́ sílá lọ́tún lọ́sì. Adẹ́mu fẹ́ dókè igi ni, òun náà fẹ́ gòkè láyé, kò wá rí igi tí ó gùn àfẹ́lẹ́ ìtọ́ sá lọ́gbẹ́. Bí ò bá sá lọ́gbẹ́ kò ní rí ibi gòdókè, àmọ́ bó bá ti dókè, òkè kì í ṣe lé rẹ o. Ọlọ́gba ọlídé lókè orí ọ̀pẹ ni, tó bá ti dá ẹmu tán, ilẹ̀ ní padà bọ̀. Àìmọye èèyàn láyé wọ́n fẹ́ lù ẹ́ láti gòkè, kò sínú ẹni Ọlọ́run fún lórúkọ rẹ̀. Ìwọ nigi tí ó sá lọ́gbẹ́ lọ́tún lọ́sì. Àwọn kan bẹ nínú ayé, igi tí àgbẹ̀ bá gbìn, ó gbìn àgbàdo, ó gbìn iṣu, ó gbìn nǹkan eré oko. Àgbàdo tí ó jẹ́ pé oṣù 3 péré ní ó fi wù, igi tó ti wá wù, tó ti wà ń bẹ̀ fún 50 years, tó ti gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀, tó ti léwé lórí, ó lè wòye pé igi yóò ní jẹ́ kí nǹkan tó ń gbìn tí ó kéré ẹ̀ láàrin oṣù 3 kò ní jẹ́ kó dàgbà, yóò sì gé igi 50 ọdún, yóò sì gé lulẹ̀ nítorí nǹkan tí ó jẹ láàrin oṣù 3. Àwọn kan bẹ bẹ́ẹ̀ nínú ayé tí wọ́n bá ń pariwo orú wọn, má jẹ́ wọn bá ayé rẹ jẹ́. Tètè take action kí wọ́n má bàa bà tiẹ̀ jẹ́. Tètè take action kí wọ́n má bàa tọwọ́ bá yé ẹ. Àwọn kan bẹ láyé bí igi ẹ̀bá ọ̀nà, igi tó ń ṣe shade pé káwọn èèyàn kóhùn ọmọ pa wọn, tóòrùn bá mú wọn á sá sábẹ́ igi. Igi tí wọ́n sá sí yẹn náà, lábẹ́ igi yẹn náà wọ́n tó máa ṣẹ̀gbìn sí. Ẹlòmíà tọ̀ síbẹ̀, ẹlòmíà yàgbẹ́ síbẹ̀, ẹlòmíà gé ewé orí ẹ̀ dànù, ẹlòmíà gé ẹ̀ka ẹ̀ dànù. Ìkà ni wọ́n ń ṣe fún, ó ṣoore fún wọn, wọ́n ṣe bí padà. Kó o ṣoore fún èèyàn kò ní kọ́ mọ́ ṣe bí fún ọ o. Mi ò ṣebi sẹ́nìkan, ebi ò lè kàn mí, ò ń ṣe tíátà ni. Kò síbi tíbi ò ti lè wá. Ẹ̀dá ń pa àwọ̀ ẹ̀ sínú ilé, ẹ̀dá ń pa àwọ̀ ẹ̀ sínú ọ̀kẹ́, ẹ̀dá ń lè pa òsì tọ̀sán tòru o, ó kígbe kó sí ọmọ tàún.
Sínú ọ̀kẹ́.
Ẹni sìn lùwà gbẹ̀san rẹ̀, ẹni tó kọ́ lùwà á jìyà. Ọba jàbáàrú Olúwa mi o, kì í ṣalábòsí ẹ̀dá.
Onígbẹ́bí fẹ́ni tó láre kì í ṣalábòsí ẹ̀dá.
Àwọn mẹ́rin kan bẹ.
Ọba Jàbàrù Olúwa mi kì í ṣalábòsí ẹ̀dá.
Tó bá ti rírú èèyàn bẹ́ẹ̀, ìdálmárìwòlá yẹrẹ áká ìlà tàkàlùfà fàdáwàlà tòkòtèrè aláìta
Fàfi nẹ́ẹ̀sì àbúdá lò
wà fi tàríkì rọra.
Wà lílí kọ́líbi sọ́bùrù
lílé àbíbí wàlà ó jáfa.
Wà fìlí kọ́líbi sọ́bùrù
lílé àbíbí wàlà ó jáfa.
Fàmà kùlù máa tàwa òyà
wá kakọ́lé o.
Wàlá kùlù máa sọ̀fẹ́tà ó làkàkọ́lì sọ̀fà. Wàlá kùlù máa
sọ̀fàìtàwù lákàkọ́dí sọ́fà.
إذا لم يكن صفو الوداد طبيعة فلا خير في حين خلفا فلا خير في حين
يكون يجيء تكلفا.
ولا خير في حين يكون قليله ويلقوا من بعد الموادة بالجفا ويلقوا من
بعد الموادة بالجفا.
وينكر خيشا قد
قد تقدم أحده
ويظهر سرا كان بالأمس قد خفا ويظهر سيرا
كان بالأمس قد خفا.
سلام على دنيا إذا لم يكن بها صديق صدوق صادق لوعد مصفا صديق صدوق صادق لوعد
مصفا.
Àhán, kí làáfáà ti wí?
إذا المرء لا يرياك إلا تكلفا.
Ó wá láwọn kan tí wọ́n ń tẹ̀lé ẹ̀wọ̀n òkórìíre wá rí àforí burúkú lójoojúmọ́, fàdáwù tètè dálẹ̀.
ولا تكثر عليه
Wàlá tó kiri alẹ́ ìta dánù bí omi ìsanwó, má rìgírẹ̀tì pọ̀ dánù. Tẹ̀síwájú.
ففي الناس أبدال.
Wàfínàsì àbùdálù, ẹni tó fẹ́ bà olórúkọ jẹ́, ẹni tó fẹ́ bà gbésí ayé rẹ̀ jẹ́, fàfínàsì àbùdálù, o lè rí èèyàn pààrọ̀ èèyàn, o lè rí mọ́tò pààrọ̀ mọ́tò, o lè rí ilé pààrọ̀ ilé. Tó o bá wòran tí wọn bá gba ẹ̀mí ẹ̀, kò sẹ́sìrà ẹ̀mí.
وفي القلب صبر للحبيب ولو جفا وفي القلب صبر
للحبيب ولو جفا.
Tó bá jẹ́ pẹ̀lú tí ń tẹ̀lé ọ, ẹni tó súnmọ́ ẹ kò gbọ́n tó bó o ṣe fẹ́, kò smart tó bó o ṣe fẹ́, àmọ́ kò kórí burúkú wá báyìí. Ó rí fọkànbalẹ̀ láyé. Dandan ni kó wẹ́ni tó smart, dandan ni kó jẹ́ pẹ́ni tó gbọ́nú gbọ́n lẹ́yìn. Àwọn gbọ́nú gbọ́n lẹ́yìn kan bẹ bí ejò lọ́rọ̀ wọn, ejò tó ń gbẹ́ngbẹ́ kó fi rómi mu, tó o bá yẹ fún lómi kó fi ní strength láti wá báyé rẹ̀ jẹ́ ni.
فما كل ما تهواه يراك قلبه.
Kì í ṣe gbogbo ẹni ìwọ fẹ́ràn ló fi fẹ́ràn rẹ láyé. Kì í ṣe gbogbo ẹni ìwọ sàfọ̀mẹ́ lòun sàfọ̀mọ́ rẹ.
لك قد صفا ولا كل ما صفيته لك قد صفا.
Àwọn ìran mẹ́rin èèyàn kan bẹ láyé, wọ́n ṣe ibi, wọ́n á rí bi.
Allah.
Akéwùgbà gold, ọmọ akéwùgbẹ̀rú. Mo láwọn èèyàn mẹ́rin kan bẹ, wọ́n ṣe ibi láyé, wọ́n ò rí bi. Kí ló bá dé? Àfọwọ́fà ni. Ó mọ̀ pé ọ̀nà mẹ́rin ni aburú gbà wọnú ayé ẹ̀dá. Àwọn aburú kan bẹ yóò bá kádàrá wọlé, aburú kan bẹ yóò bá àfọwọ́fà wọlé, aburú kan bẹ yóò bá àkówá bá wọlé. Mẹ́rin lọ́nà táburú gbà wọlé. Aburú kan bẹ yóò sì bẹ̀sán wọlé.
Allah.
Bẹ́ẹ̀ náà lóore mẹ́rin lòun náà tí ó bá wọlé. Àwọn èèyàn mẹ́rin kan bẹ, wọn kì í níyì lójú ayé, wọn kì í gbé lùsì yìí. Bó bá ga lẹ́ni kò ní í gbé dẹni ilẹ̀, báyé bá ń pọn lé yọ padà dẹni ayé ọmọ yẹ̀yẹ́.
Allah.
Wọn wá ibi, ibi ó sì wá wọn kàn. Rere ní àròpá wọn ń ṣe yọ padà dìbí mọ́ wọn lọ́wọ́. Àkọ́kọ́ irú ẹni bẹ́ẹ̀ lẹni tó gbàgbọ́ pé ó di dandan kí gbogbo èèyàn fẹ́ràn òun. Tó o bá ti ní gbàgbọ́ pé ó di dandan gbogbo èèyàn ló gbọ́dọ̀ fẹ́ràn rẹ̀, ibi ọ̀wọ́lé tó ń tàn wọ́n.
Allah.
Ó lose respect torí ó ṣe eye service fáwọn èèyàn débi pé eye service yẹn ni ó wàá sọ ẹ̀dẹ̀ níbi, yóò sọ ẹ̀dẹ̀ ní tí ò níyì mọ́ lọ́dọ̀ àwọn èèyàn. Kò di dandan kí gbogbo èèyàn fẹ́ràn ẹ̀. Ẹni ó bá fẹ́ràn rẹ̀ kó káàbọ̀, ẹni ó bá lóhun ètí ẹ̀ kọ́ máa bá lọ bẹ́ẹ̀. Nítorí bá kọlu bá bá ẹ̀ tó fi lóhun kórìíra rẹ̀, ṣé dandan ni kí gbogbo èèyàn fẹ́ràn rẹ̀? Sọ Ọlọ́run tọ́já yàtọ̀ nǹkan, ṣé gbogbo èèyàn ló fẹ́ràn Ọlọ́run ni? Ṣé gbogbo ẹ̀dá ló fẹ́ràn Ọlọ́run ni? Ṣé gbogbo wa là ń sin Ọlọ́run ni? Ṣé gbogbo wa là ń pọ́n Ọlọ́run lé ni? Tiẹ̀ ti jẹ́ tó lódì dandan kí gbogbo èèyàn pọ́n ẹ lé. Ń bẹnu ọmọ tí ò ní nífẹ̀ẹ́ rẹ, kò di dandan kí gbogbo ọmọ tó bí ọ fẹ́ràn rẹ. Ó ń bẹnu ìyàwó tí ò ní fẹ́ràn rẹ, kò di dandan kí gbogbo ìyàwó fẹ́ràn rẹ. Ń bẹ nínú ẹni tí ń jẹ lábẹ́ rẹ tí ò ní fẹ́ràn rẹ, gbogbo rẹ tó rí ó ṣe fún kò ní fẹ́ràn rẹ. Bá a ṣe dáyé nìyẹn, a dá ìfẹ́, akádàrá àfẹ́, à ń fọwọ́ wà mí, à ń fọwọ́ ṣàfọwọ́fà mí. Kò pọ́síbù kí gbogbo ayé ó fẹ́ràn rẹ. Níjọ́ tó o bá tiẹ̀ dìtámì pé gbogbo ayé ló gbọ́dọ̀ fẹ́ràn ẹ, níjọ́ náà ló ti ní ní respect mọ́ o.
Allah.
Níjọ́ náà lẹ́nìkan ò ti ní fẹ́ràn rẹ mọ́, ó padà dẹni tí ó kábàámọ̀ ìgbésí ayé ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ò wá bí tíbi ọ̀ wá, ẹni tí respect ọ̀ tán lójú ayé ẹ̀ kó tó lọ, òun lẹni tó bá ti lè sọ̀rọ̀ jù wórówóró wórówóró wóró, ó fẹ́ sọ̀rọ̀ kó fi impress àwọn èèyàn, ọ̀rọ̀ ìṣẹ́jú 5 ó di wákàtí 3. Gbogbo ẹni tó bá ti lè sọ̀rọ̀ jù, wọn kì í ní value lójú àwọn èèyàn. Kò wá ibi ibi ọ̀wá, torí ibi tó ti ń sọ̀rọ̀ àsọjù ayé ọ̀gẹ̀tì ẹ̀, wọ́n gẹ̀ẹ́tì lógo ẹ̀, wọ́n mọ ibi tí wọ́n wọlé sí lára. Tó o bá ti rí yàn tí ń sọ̀rọ̀ bí ẹ̀rọ oníbẹ́líìtì wórówóró wórówóró wóró, Bọ́ bá sọ̀rọ̀ wákàtí kan bí yọ sọ̀rọ̀ wákàtí 3 ń bẹ̀ yẹn, ọ sọ̀rọ̀ títí orí ń fọ́, kò ní dúró, nítorí orí burúkú tó fẹ́ lè bá ní orí burúkú yẹn padà lè bá sọ̀rọ̀ mọ́ nípa kò lè bá a níyì. Àmọ́ tààrà lẹ́ ó sì dá tó sá wáyà sọ mi ta tún.
والكلب يخشى الأمر وهو نباه. والكلب يخشى الأمر وهو نباه.
Imam Shafi ọmọ òrí kìnìún ní.
أما ترى الأسد تخشى.
Ah, òrí kìnìún, lion. Ẹ̀mí ló lérò pé kìnìún máa ń búramúramù, ó lè má búramúramù jẹ́ méjì lọ láàrin ọ̀sẹ̀.
Allah.
Ayé sì ń bẹ̀rù kìnìún. Tí wọn bá gbọ́ tó bá rọ́ à, ayé bẹ̀rù pé káì, àdánwò kan fẹ́ ṣẹlẹ̀ nínú kébi ọmọ pa, nínú kó fẹ́ púrúfù mọ́ àwọn míì pé mọ̀ bẹ́ńtẹ́rìtì yẹ mọ́ dìbẹ̀, kì í sábà pariwo. Wàlẹ̀ kálíbù yóò
يخشى الأمر وهو نباه. والكلب يخشى الأمر وهو نباه.
Ìpayà láriwo kìnìún bá dé fáwọn ènìyàn, ìbínú láriwo ajá bá dé. Ajá olórí ibú ní tó ń gbóhùn, ajá wèrè wo ní tó ń gbóhùn bẹ̀ yẹn? Wà wà nàbáwùn, torí pàjá máa ń gbó ní gbogbo ìgbà, gbogbogbò, borí nǹkan kékeré gbígbó ni, borí nǹkan ńlá gbígbó ni. Gbígbó ajá wà níyì mọ́ lójú àwọn ènìyàn. Tí wọn náà bá ti jẹ́ ni tí ò ní bírèkì ẹnu, ọ̀rọ̀ ní wórówórówórówóró, ó lùsì rìspẹ́tì, ó lùsì iyì, ó wá aburú, aburú ọ̀padà wà ó.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó jẹ́ pé wọ́n wá burú láyé, aburú ó wá wọn kàn, òun làwọn èèyàn tán make ara wọn available for everybody. Kí ló dé tó yẹ̀yà rẹ̀ tó bá ó tiẹ̀ kọ́ra ẹ̀ lédí ẹ̀? Wọ́n fẹ́ rí ọ́nbì ọ̀yọ́jú bẹ̀, wọ́n fẹ́ rí ọ́nbì. Ọlọ́run ni a máa respect ara wa, Ọlọ́run ni a máa gbéraga, Ọlọ́run ni a máa humble. Tó o bá tẹ̀lé pé Ọlọ́run mọ́ ni, Ọlọ́run ni a máa humble, ó bára ẹ lóko làìlà tọ́rẹ́ nìkan ò ní respect rẹ mọ́. Máa fira rẹ pamọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìwọ náà máa họ́nà ara ẹ̀. Tó o bá lówó lọ́wọ́, tó o bá ní bí gbogbo èèyàn ṣe ń text message sí ẹ lójoojúmọ́ pé ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ẹ dákun, ẹ fún mi lélẹ̀, ẹ dákun, ìwọ náà ń pè à bójú ọlọ́ọ̀ni àṣẹnu. Àwọn kan wáyé ń gbà ayé ànábì, gbogbo tí wọn ní ní a fi ṣe sàrà àtàn ńgbà Ọlọ́run wọn dá padà sórí bó ṣe ń tẹ owó jáde. Eléyìí wá títẹ̀ títẹ̀, tọ̀hún wá títẹ̀ títẹ̀, àmú ṣàánú rẹ̀ ni ó wá ṣàánú títí òṣèré rẹ̀ máa nu. Ìwọ náà dẹni wọ́n padà wá dárò fún ni o.
Allah.
Ọ mọ̀ pé òòrè ayé, owó ayé, iyì ayé, ó dàbí omi tó wà nínú ògò. Omi yẹn wá níbi tó ti ń sun. Ìwọ wá fẹ́ fún èèyàn lómi, ó bá ti fún ní díẹ̀, ó tún dá dúró, nítorí kéètì ń bẹ nínú ògò tiẹ̀ náà kọ́ mọ̀ bá a tán. Tẹ́lẹ̀ tí ń bẹ nínú ògò tiẹ̀ báyìí tán, ó tọrọ lọ́wọ́ gbogbo ẹni ó fún, ẹnìkan ò ní dá ọ lóhùn. Wọ́n á padà wọ ẹ lẹ́yìn wọn á ní ẹ wo mùgọ̀. Ọmọ pé ẹni ọba kọ́kọ́ sọ ní dolùsì ní fi bú ni ni.
Allah.
Nọ́mbà 4, àwọn tí ń bẹ láyé, wọn ò ṣe bí ibi ó sì wá wọn kàn, kò ṣe bí ibi ọwọ́ àrí, yóò lose respect, ẹnìkan ò sì ní fẹ́ràn rẹ̀ mọ́. Òun lẹni tí kì í yọnu sí ntọ́lọ́ ń bá ṣe fún. Òun ní nọ́mbà 4, kò sí ntọ́lọ́ ń ṣe fún tọ́tẹ̀ lọ́rùn. Ìgbésí ayé fake ló fẹ́ gbé. Ètò oníyìí ilẹ̀ lómi nítorí ẹ̀ ti ń lọ sògùn owó, kò ní tẹ́ lọ́rùn. Ó dìgbà tó bá mú orí burúkú tó nàgà lọ, mú orí burúkú lórí páálí káàrí tó wálẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ṣọ́ra dáadáa mọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà sílẹ̀ yìí, wọn wá bí ìbí ọ̀wà wọn. Ẹni tó fẹ́ ká yọ fẹ́ràn òun, ẹni tí ń sọ̀rọ̀ àsọjù, ẹni tó mèkè ara ẹ̀ available jù fún gbogbo ènìyàn, ẹni tí máa lọ fa tó jẹ́ kó jù lọ kọ̀ọ̀tún tó ní ọ̀tẹ́ lọ́rùn rí, ó ń wa bẹ́ǹsì lọ́wọ́, ó tún lọ wo ẹni tí ń wa rẹ́ǹjì, gbogbo ẹ̀ yóò máa kó sínú àdánwò. Ó rẹ̀ lòmíì tí ń wa mọ́tò Toyota tó fine tó rẹwà, ó wà nù mọ́tò rẹ̀. Tó bá rẹ̀ lòmíì tí tó ń wa rẹ́ǹjì bọ̀, ó rí tí ó tún lanu báyìí. Èyí tí wọ́n ní ní gbogbo ará àdúgbò yín ń wò ní ẹ fi ń pè ọ́ ní nǹkan. Ibi ò ti ń wo ẹlòmíì, ó lọ da tiẹ̀ mọ́gì, ó ṣe fúnra ẹ ní sùúrù kó o lè bá àrọ́ náà lọ. Kọ́dísù kòtò huluwan.
وذقت مرا كذاك عيش لفتى دروب، كذاك عيش لفتى دروب.
Àwọn ẹlẹ́sìn ayé, ibo la fẹ́ bọ́ níwájú Ọlọ́run? Ẹ̀yin ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá, ẹ̀ sì fọ̀làjú kẹ́sìn yìí ká lè bá aráyé ṣe, ká lè bá aráyé kìámọ̀ débà. Ẹ lọ fọ̀làjú kẹ́sìn. Gbogbo ohun tí ń jẹ́ ẹlẹ́sìn pátápátá, Ẹ rí gbogbo fìtínà tá a kóra wa sí. Ó ṣe jẹ́ pẹ́lẹ́sìn ni wọ́n ń gbéra wọn lọ kóòtù náà ràn àwọn lẹ́wọ̀n. Ẹni tí ń fẹnu bà ní jẹ́ tí ọba ti dúró, kóòtù náà ò ní sinmi. Ẹ worú case Abdulrahman tí wọ́n gbé lọ lọ́rin tí wọ́n dájọ́ kú fún un. Ó possible kó jẹ́ kóòtù ilẹ̀ Yorùbá wọ́n má ti dájọ́ yẹn lọ́dún 2 o. Mò ń sọ kínní yẹn, bí ìjọba tí wọn bá ṣàtúnṣe sí ètò ìdájọ́ ilẹ̀ Yorùbá, ètò ìdájọ́ ilẹ̀ Haúsá ó padà popular ju tilẹ̀ Yorùbá lọ. Àwọn náà ò perfect o, àbòsí kéékèèké lè wà ń bẹ̀ o, pẹ̀tíkò tó tilẹ̀ Yorùbá yìí, case ọdún 10, case 20 ọdún ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹni ó pààyàn láti bí ọdún 5, wọn ìdájọ́ tẹlómi ilẹ̀ Yorùbá dé ni. Gbogbo Abdulrahman pààyàn kọ̀mọ̀tì ìtọ́dún kan, ebi ní ti gbé dájọ́ lé lórí. Ẹ jẹ́ ká ronú. Ẹ wá ara wa ẹlẹ́sìn. Èèyàn mẹ́rin kan bẹ mo máa ń sọ tí mo bá ń jí sí Ọlọ́run. Èèyàn mẹ́rin tó gbọ́dọ̀ bá argue nù ayé tó bá fẹ́ waste time rẹ̀. Ẹni àkọ́kọ́ tó gbọ́dọ̀ bá argue lẹni tó ṣẹ̀ṣẹ̀ kọ́ṣẹ́ lọ́ọ̀yà tó ṣẹ̀ṣẹ̀ dé. Bó o bá bá wọn mẹ́rẹ̀ẹ̀rin yìí argue, ó wá bí ó wá ọkàn.
Allah.
Ẹni ọlọ́kọ́ṣẹ́ lọ ọ̀sẹ̀ jáde ní law school, kìíní yẹn ń gbóná lórí ẹ̀, orí ẹ̀ ń gbóná lọ́wọ́, má bá argue. Bàbá ṣe ìyàwó ilé ẹ̀ ló bá argue, a sọ fún ni pé, "My dear, a sì ní court of law ni o, according to constitution kìíní kan kìíní kan kìíní kan, tó bá ṣe yẹn ẹ̀wọ̀n ọdún 10 ni, bó bá tún ṣe lé ẹ̀wọ̀n ọdún mọ́ lọ́ọ̀ ló kà." Kò tí ì rí nǹkan tí ó lọ mọ́lẹ̀. Ọ mọ̀ pé àwọn nǹkan kan bẹ nínú ayé tó jẹ́ pé yóò lọ lọ́ọ̀yà mọ́lẹ̀ ní lọ́ọ̀yà ó fi wá balance. Ó ń gbóná lórí ẹ̀, kò tí ì rẹ ní bá argue. Ẹni ó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ilé kéwú ló ti jáde, Lárúbáwá hó lórí ẹ̀, gbogbo ẹ̀kọ́ tó ń gbóná lórí ẹ̀. Ó lọ kéyà sí ni kò tí ì kéyàbá, ó sì kéyàbá ni kò tí ì kéwú àkóbá. Ó lọ kọ́ ẹ̀kọ́ Christianity, ó lọ ka sáàmù ni, ó ń gbàwẹ̀ bíríbírí, kò tí ì mọ̀ pé bìrìbìrì ayé a máa yíyàn láti bí ọ̀gá kó jáyàn lulẹ̀ lójijì.
Allah.
Kò tí ì lẹ́sìpírẹ́ǹsì. Oníṣẹ̀ṣe ni ìyẹ̀rẹ̀ ẹ̀fá ní ń tẹ̀, kò mọ̀ yí pé ìyẹ̀rẹ̀ kádàrá ń bẹ tí ó yẹ ìyàn kúrò láàyè gíga láàrin ìṣẹ́jú kan sí kejì tó ń tàn wọ́n sì jábọ́.
Allah.
Bọ́ ọba ti ríru wọn, ó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ ni, ó ń gbóná lórí ẹ̀. Ìyẹn ló fa pírọ́blẹ̀mù fún ọ̀rọ̀ Islam nílẹ̀ Yorùbá lásìkò yìí. Láyé jọ́hun, àwọn tí wọ́n bá ti lé níbi 40, 50 náà máa ń ṣe wáàsí. Báyọ̀ tiẹ̀ gbọ́ ẹ nígbà tó o bá lówó tó fi dórí rédíò, dórí tẹlifíṣàn, ẹnìkan ò ní gbọ́ ẹ. Àmọ́ nísìn, íńtánẹ́ẹ̀tì sọ gbogbo ẹ̀ dìrọ̀rùn. Ọmọ 20 ọdún tó ṣẹ̀ kẹ́kọ̀ọ́ tán, kò tí ì mọ implication tí ń sọ, kò tí ì mọ̀ pé gbogbo ẹ̀kọ́ tó ń kọ́ yẹn ló lódì kejì. Òun ọkàn máa gbé jáde, yóò máa sọ gbogbo ẹ̀ gbàù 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 bí ti ń kó bá Islam, yóò máa kó bá ọjọ́ iwájú rẹ̀, yóò máa kó bá àwọn tí wọ́n bí, yóò máa kó bá ẹbí ẹ̀. Ìyẹn ni problem tí Islam ní lásìkò yìí. A regulate ta ni ó sọ̀rọ̀, bó o lẹ́sẹ̀ sọ̀rọ̀. A ní ìjókòó kan tí ó lè sọ yìí pé ìjókòó tó ga jù fún àwọn àfáàní kò tí ì sí nílẹ̀ Yorùbá. A ní ẹyọ ẹnìkan tí gbogbo wa gbà fún pé lórí wa ni. Ọmọdé ń jáde, ó ń sọ̀rọ̀, àgbà ń jáde, ó ń sọ̀rọ̀. Ló fà á tó jẹ́ pé àwọn ọmọdé ń jáde, wọ́n ń yẹ gbogbo àwọn àgbàlagbà, nítorí pé ẹ̀kọ́ ló kọ́, kò tí ì kẹ́kọ̀ọ́ bírèkì, bírèkì ẹnu ò tí ì sí fún un, kò tí ì rí fìrìfìrì ayé. Ẹlòmíì ọmọ yìí pé comment lásán lórí íńtánẹ́ẹ̀tì ó lè gbé èèyàn dẹ́wọ̀n. Mo ti rẹ́ ní comment gbé dẹ́wọ̀n rí. Ẹni tí ń búyàn búyàn, kò dárúkọ ẹni tí ń bú. Ẹni tó comment sí abẹ́ ẹ̀ òní ẹ̀ lọ gbé, ó sì ṣẹ̀wọ̀n, ń bẹ lẹ́wọ̀n dìsìn nítorí comment. Ẹlòmíín jáde, ó lérò pé ọ̀fẹ́ lóhùn, kó kàn máa ṣépè láwọn èèyàn, kó máa báyé bàbá àwọn èèyàn jẹ́, ìyá wọn, business wọn, kó máa pè wọ́n lórúkọ tí ò jẹ́. Tó bá wá bá rẹ̀ lẹ́wọ̀n, ayé ọmọ wa pé ti jẹ́ ẹ̀yin àfáà ẹ̀sẹ̀ wá ṣe léyìí. Àwọn nǹkan wọ̀nyí ńlá gbọ́dọ̀ kíyèsí dáadáa. Ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ilé, ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ẹ̀kẹ́, Ẹ̀dá ń lépa òsì tọ̀sán tòru, ó ń kígbe kó sí ọmọ tàwọn.
Sínú ọ̀kẹ́. Ó máa tàwọn.
Ẹni sí ìlú wa gbẹ̀san rẹ̀, ẹni tó kọ́ Olúwa á jìyà.
Àgbẹ̀san rẹ̀. Á jìyà.
Ọba Jàbáàrú Olúwa mi o, kì í ta lábòsí ẹ̀dá.
Kò ní gbẹ́bí fẹ́ni tó láre, kì í ṣàlábòsí ẹ̀dá.
Àwọn ẹlẹ́sìn ayé, ọjọ́ wo la tó fẹ́ fi ọ̀làjú kún ẹ̀sìn? Ìjọba Bọ́lá Ahmed Tinubu, ó yẹ ká ẹ pé national conference lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kí gbogbo owó jọ jókòó, kí mùsùlùmí ó sọ tí ń dùn, kí kírísítẹ́nì ó sọ tí ń dùn, kí traditionalist ó sọ tí ń dùn.
Kóńkálukú ó jọ shift ground, ká wá pàdé ní middle, ká lè bá a ní àlàáfíà. Torí lè tá n bá lọ yìí, táwọn olóṣèlú bá lérò pé ló pé àwọn ìjà àárín àwọn àfáà ni ò jẹ́ kán rójú ráyè tàwọn, ń padà bọ̀ wá dàda wò, ó ń padà bọ̀ wá di fìtínà lórílẹ̀‐èdè. Ó dijọ́ tá a bá tó pera wa jókòó. Kí ló dé tẹ̀yìn fi ariwo dí wa lọ́wọ́ lóru tẹ̀ já sùn? À só lè tó bẹ́ẹ̀ yẹn, ọgbọ́n wo lẹ lè dá sí? Ọ̀dà àyìnlẹ̀ á ṣe báyìí tó ń kálukú dọ́gbọ́n tiẹ̀. Kí ló dé tẹ̀yìn gbàgbọ́ pẹ̀yìn nìkan lọ́lọ́run torí yín dáyé, tẹ́ ẹ gbà páwà kì í ṣèyàn, ẹ̀yin nìkan lè yàn? Só ń dùn yín tó bẹ́ẹ̀ yẹn ni? Ó ń dùn wájú bẹ́ẹ̀ lọ. Kí ló dé tẹ́ ẹ gbàgbọ́ pẹ̀yìn nìkan lè yàn? Kí ló dé tẹ́ ẹ gbà pẹ̀yìn nìkan lẹ́ni ire? Ọ̀dà àwa náà ó yin sílẹ̀. Kí ló dé tó jẹ́ pé gbogbo ntẹ̀yìn ọba ṣe àfikẹ́ fi mọ́tò díjú ọ̀nà? Gbogbo tó kálukú bá lọ ànírọ́nà lọ́mọ nítorí pẹ́yìn ṣèṣin tiyín, nítorí owó ìdá mẹ́wàá. Ẹ wo iye àwọn èèyàn tẹ́ ẹ ti ríran aburú sí láyé. Ẹni tó jó lórí rẹ pé lólórí ibú, ojú òkì ń tì yín ni. Ẹ wá dúró ràn tẹ́ ẹ rí lọ nígbà Tinubu, ẹ dákẹ́ dìsìn, ẹ tún ríran lọ, ẹ ń fìràn rírí, ẹ fi ń ba yé àwọn èèyàn jẹ́, ń kó bá wa tó kù. Sólè tó bẹ́yẹn ni ọ̀dà àtiwọ́. Kí ló dé tẹ̀yìn ń tì wá mọ́lé? Kí ló dé tẹ̀yìn ní kóbìnrin ọmọ jáde? Kí ló dé tẹ̀yìn bu àwọn ọjọ́ kan? Kí ló dé tẹ́ pé ọdún tíyẹn ẹgbà lẹ́yìn fi ń lu àwọn èèyàn ẹni wá lára? Kí gbogbo wa wá jọ jókòó, ká wá jọ wò pé n ti ń dún kálukú ló kálukú ti rí. Bó o láṣẹ jọ shift ground tá a fi lè jọ gbé lálàáfíà, bó o láṣẹ wá progress ìlú wa, tí ìlú wa ó gòkè àgbà. Bí ìlú wa bá ti ga tó, làwọn náà ga lábẹ́. Kò sẹ́dá tí ga kọjá ìlú tí bá gbé. Bó ṣe lè wọ ọ̀gá tó, abẹ́ ìlú yẹn ló sì wà. Ẹ jẹ́ á jọ plan progress, ẹ jẹ́ á jọ wọ́nà àlàáfíà. Ó dijọ́ tá a bá tó ṣe yẹn ká tó nífọ̀kànbalẹ̀ láyé. Bàbá OBJ ó ṣe Festac, ìṣẹ̀ṣe nìkan lòún ṣe fún bàbá Tinubu. Ẹsẹ̀ lè tí ó kó gbogbo ẹlẹ́sìn pọ̀, tá a jọ jókòó àlàáfíà, tá a fi jọ lẹ́sìn, tá a fi jọ lálàáfíà láyé. Ìjọ tiwa, Council for Islamic Preacher Itihad, àwa ti ń gbégbèsè towards that direction. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ó fún wa sí. Kọ́dídùkú tó húlúwàn.
Wàdùkùtù múra. Kàdákà ẹ̀ṣù ní fàtà dòrógò. Kàdákà ẹ̀ṣù ní fàtà dòrógò.
Ìdámọ́ dọ́lì mustazana dọ́lì màmá dẹ́haban.
Wàlá jáwùtù wà fi kọ́bí fìtì sábì.
Iyì ìbàjẹ́ ayé, iyì ìkà tó bá ṣe fáwọn èèyàn láyé ni pé ṣe kàmọ́ níbà, tètè padà sẹ́yìn kíkà ó tó kà ẹ́. Bí kà bá kàyàn tán, yọ ka oore mọ́yàn, yọ ka oore ọwọ́ èèyàn, yọ ka dànù. Ibi ọwọ́ rẹ yóò rún mẹ́ ẹ lára. Bọ́ ọ bá jẹ́ òsì ká ayé, tètè máa padà nínú ká kó tó di tó kórí burúkú rárá ẹ̀, ó kórí burúkú ra àwọn ọmọ ẹ. Ẹ lọ kẹ́kọ̀ọ́ lára Israel. Kó tó dijọ́ tí Israel tí wọ́n lọ àtáàkì ilẹ̀ Iran, alápọ̀nlé sì ní Israel lọ́dọ̀ gbogbo ayé. Ìjà Iran ló jẹ́ majority Christian ó realize pé Israel ò kì í ṣèlú Christianity. Ọba fẹ́ mọ̀ ìlú Christianity, ó lọ Rome, ó lọ Vatican City. Ibẹ̀ nílùú àwọn ìlú Israel. Ìka tí wọ́n ṣe, ẹwà dúró tó kà wọ́n lọ́wọ́ ọ̀pọ̀ kan feel pé àwọn ti ní agbára weapons tí wọ́n fi ń jagun ayé, chemical weapons, biological weapons, gbogbo ẹ̀ ló kún ọwọ́ àwọn. Iran tó náà ń develop tiẹ̀ yìí, àfi ajẹmọ́fẹ́ ayó tí fúnni lóko dí ọ̀pẹ́rú. Ìwọ yó olẹ́lòmí ọ̀gbọ́dọ̀ yó. Ọ̀rẹ́ Amẹ́ríkà, ẹ̀yin ń bà tàwọn èèyàn jẹ́, ẹ̀yin sì lẹ́nìkan ọ̀gbọ́dọ̀ bá tẹnìkan jẹ́. Gbogbo orin iṣẹ́ ìjà tẹ́ ẹ ní, ẹlẹ́lòmí ọ̀gbọ́dọ̀ nírú ẹ̀, ẹ̀yin nìkan lẹ gbọ́dọ̀ ní. Lẹ́yìn àwọn orílẹ̀-èdè tí wọ́n kà wọ́n láyà ni wọn ò lè challenge. Wọ́n wá ja ogun ọwọ́ pé kàn ju missile sílẹ̀ Iran tí wọ́n rò pé ọmọ kékeré ní òbí. Ẹ wá dúró ọmọ tó bí. Yorùbá ní máa wọ ẹ̀ka gbó, ó ń tọ̀ wọ́n fẹ̀yìn ara ẹ̀ lànà. Tí wọn náà bá jẹ́ ìkà láyé, ntí ká ó kà nínú ayé ẹ̀ yọ kọjá tó lérò. Àbá wa wò èèyàn méjì lọ́jà, kí ló lose lọ́dọ̀ àwọn Iran? Kí làwọn Israeli, kí ni wọ́n lose? Wọ́n wá gbé sínú gègé àwọn onígègé ayé, wọ́n wá kọ jáde. Wọ́n ní tá a bá ní ká wò, gbogbo ẹni tó kú nílẹ̀ Iran láàrin ọjọ́ 12 yẹn, àti sójà, àtọmọdé, àtàgbàlagbà, gbogbo wọn jẹ́ 935. 935 lèèyàn tó lọ àlìkíyàmọ̀ láàrin ọjọ́ 12 yẹn nílẹ̀ Iran. Wọ́n wá ní tí wọ́n bàjẹ́ ní dúkìá ayé tí wọ́n bá fẹ́ tún ṣe, wọ́n ní kò sí bílẹ̀ Iran Bí ó ṣe níná owó tí ó fẹ́ sọmọ $10 billion, láàrin 8 billion sí 10 billion ní òtún tó bàjẹ́ ní Iran ṣe.
Allah.
Láàrin ọjọ́ 12 yẹn, wọ́n wá padà sórí ti Israeli. Wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Má fọwọ́ fa àdánwò. Alfitnatu naima, jẹ́jẹ́ ni fìtínà sùn, má lọ jí fìtínà dìde. Israeli ló lọ jí fìtínà dìde. Wọ́n wá jí fìtínà dìde tán, ẹ wá wo iye èèyàn tó kú lọ́dọ̀ tiwọn. Àwọn olórí ogun sójà, general general, wọ́n ní wọ́n jẹ́ méje. Àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ń spy ní gbogbo àgbáyé, tó jẹ́ pé kò síbi wọn ò lè mọ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn tó kú nù wọn, wọ́n ní wọ́n jẹ́ 60, 60. Àwọn ọmọdé tí wọ́n kú, over 90. Àwọn navy, ọ̀gá ológun navy tí wọ́n kú ní Israel, wọ́n lé lógún. Wọ́n wá ní àwọn air force tí wọ́n kú, wọ́n jẹ́ 220 nínú nǹkan tí wọ́n kọ jáde. Wọ́n wá ní àwọn sójà tí wọ́n kú gangan, wọ́n jẹ́ 462, wọ́n jẹ́ 435. Àwọn air force personnel, wọ́n jẹ́ 462. Mo ti correct ẹ̀. Wọ́n wá ní ọ̀dà báwọn èèyàn ṣe wá kú tó ní Israel tí wọ́n lé lẹ́gbẹ̀rún kan tí wọ́n kú yìí, wọ́n pọ̀ jà wọ́n tó kú ní Iran lọ. Bí wọ́n ṣe wá pọ̀ tó yìí, torí bí àyè military ní Israel ń ju nǹkan sí, àárín ìlú ní Iran ń ju nǹkan sí. Òkú pọ̀ nílẹ̀ Israel ju ti Iran lọ. Nítorí wàá bàjẹ́, onílé gíláàsì kó má sọ̀kò. Tí wọ́n bá dàpọ̀ sọ onílé gíláàsì, oní tiẹ̀ ó bàjẹ́.
Allah.
Ilẹ̀ Israẹli ló ní tó lè bàjẹ́ pẹ̀lú wàásẹ̀jù. Wọ́n wá béèrè tí wọ́n bá fẹ́ tún tó bàjẹ́ ń bẹ̀ sí, wọ́n ní láàrin $30 billion sí $40 billion ní nǹkan tí ó tún lù wọ́n sí. Ẹni wọ́n lọ jù kò mọ́ ní tí ó bàjẹ́ nílùú wọn kò lè tó 10 billion tí wọ́n fi tún ṣe. Àwọn tí wọ́n lọ tọ́jà ní tó bàjẹ́ nílùú wọn, ó lé ní 30 billion. Ló fi ń já sí wípé bọ́ ọ bá fẹ́ bà tèèyàn jẹ́, bọ́ ọ bá ń ṣèkà, máa rò lẹ́ẹ̀mejì, ìka máa ka oníkà o. Israẹli wá di ẹni àbùkù lọ́wọ́ gbogbo ayé fúngbà àkọ́kọ́ láyé. Orílẹ̀-èdè Palestine tó wá ń bá jà, gbogbo ayé wá bẹ̀rẹ̀ sí gbèjà orílẹ̀-èdè Palestine. Àjọ àgbáyé UN, United Nations, nínú àwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ 193 country, 147 ni ló ti recognize Palestine báyìí pé àwọn gbà wípé odidi orílẹ̀-èdè ni wọ́n. Ẹ̀yẹ fara ni wọ́n, ó tó gẹ́, àṣejù yìí pọ̀, ìwọ nìkan ló lágbára ni. Gbogbo ẹni tí wọn ò respect ni wọ́n ti recognize ẹ̀. Canada ló recognize ẹ̀ káyìn, UK ti recognize ẹ̀, òmìnú ń kọ US, Russia ti recognize ẹ̀, China ti recognize ẹ̀. Ìdá méjì nù ìdá mẹ́ta ayé ti recognize ẹ̀. Kí nìyẹn túkà tọ́ka sí? Ó ń tọ́ka sí gbogbo àgbáyé ń bọ̀. Bọ́ ọ bá ṣèkà, tètè máa ṣèkà mọ́ níwọ̀nba, tètè máa withdraw kó tó di pé ìkà ó kà ẹ́ lọ́jọ́ kan. Ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ilé, ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ọ̀kẹ́, ẹ̀dá ń lépa òsì tọ̀sán tòru, ó ń kígbe kó sí ọmọ tàwọn.
Sínú ọ̀kẹ́.
Ẹni sì lùwà gbẹ̀san rẹ̀, ẹni tó ka Olúwa jìyà.
Agbẹ̀san Àjìyà.
Ọba Jàbáàrú Olúwa mi o.
Kì í sálábòsí ẹ̀dá.
Kò ní gbẹ́bí fẹ́ni tó láre, kì í ṣàlábòsí
Ìdámá dọ́ọ̀lì mustazana tòlímọ̀mọ́ dé haba.
Wàlájà òjò wa fi kọ́bí kété sábẹ́.
Ìdámá dọ́ọ̀lì mú alábòsí ènìyàn.
Ìdámá zọ́ọ̀lì mustazana
Tí bá ń ṣàbòsí lọ, tòlímọ̀mọ́ dé haba. Tó fa ọba tẹ́lẹ̀ yìí jẹ́, ó mú jẹ́, ọba tọ̀hún jẹ́, ó mú jẹ́. Bọ́ ọba ṣe kà mẹ́wàá, ó fi mẹ́sàn-án síra ẹ̀.
Wàlájà òtó wa fi kọ̀bí sábẹ́.
Wàlájà òtúwà fi kọ̀bí Kò ní pẹ́, kò ní jìnnà. Ìwọ náà ó padà kó sínú ìka tó fi ń ṣe àwọn èèyàn, ìka yóò padà kà ọ́ kẹ́yìn ni.
Wàkìlì ìlà sọ̀rọ̀ lè fa iná.
Sọ̀rọ̀ ìlàyà Sàtúndé
Sàtúndé làwọ̀ máa làmúyẹ̀kún fi sábẹ́.
Tó bá ní ìka èèyàn tí ń bá yá àwọn èèyàn jẹ́, ẹ sáfilẹ̀ kẹ́ máa wòran, ìgbà díẹ̀ ló kù.
Sátòdàáyín haúsá tòbùdí làwù mọ́lámtẹ́kùn fi ìsáàbì. Tí ò sínú wà aburú tó ń ṣe ara yọ padà kà mọ́.
فكم قد
Nígbà aburú kan bá ṣẹlẹ̀, ọmọ nǹkan kan parẹ́ o. Ara yóò ní ìwà rẹ̀ ní òun ní í ṣe ebó ló ṣe ti lágbájá, òun ló ṣe ti tàwọn. Òun lọ́ba yé eléyìí náà jẹ́ ló fi gbọ́dọ̀ jẹ́ ìkà láyé wàkàǹkọ́dìrọ̀ àìná.
ظالما متمردا.
Mélòó mélòó níka èèyàn, alábòsí èèyàn tó tún lágídí lórí aburú tí ń ṣe. Yàrá nàjímà tí
Tàtàzílì
ó bá yá àwọn èèyàn jẹ́ títí ó wà wò pé ta ló tún kù láyé tí ò sí lọ́ndà kọ́ńtró wa.
فأما
Bó bá jẹ́ ọ̀gá sójà ní ọwọ́ kan lápè, bó bá jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ọwọ́ kan lápè. Gbọ́ ọmọ ìyá mi, ọba tèèyàn jẹ́ títí òdènà rẹ̀ wájú, Ọlọ́run gbègbẹ̀yìn, ó gbọ̀tún, Ọlọ́run gbègbòsì, ó tún gbé Ọlọ́run, ó tún dènà rẹ̀ nsàlẹ̀, Ọlọ́run gbé gbòkè. Lẹ́yìn gbogbo yẹn, ìwọ ló kù tí ó gùn délẹ̀ lérí o.
فأما
Ìwọ ni ó kù délẹ̀ kádàrá. Ìwọ ló dínà oore.
وهو في غفلات.
Kò ní pẹ́, kò ní jìnnà, ó dẹni ayé ọgbàgbé lórí ìkà. Ìkà ọkà ẹyọ ọkà ọmọ tó bí. Gbogbo ìkà tó ṣe fáwọn èèyàn, ó jẹ̀san ẹ̀ kó tó lọ. Àìmọye ọmọ tí ń ka Kùránì ẹgbẹ̀rún ń pò yí ṣọ́ọ̀ṣì lójoojúmọ́, bó ṣe gbìyànjú tó kọ̀rọ́nà àbáyọ ń dá fọmọ tẹ́lẹ̀ kò dáa mọ́. Kí ló fa ìbínú Ọlọ́run ni? Ìyá tó bí, bàbá tó bí lọ́ba yé àwọn èèyàn jẹ́. Ẹ̀gbọ́n tọ́lọ̀ ń wí ni pé iná lẹ́dínà fatanu lil mu'minina wal mu'minat, ẹni tí bá ń ba yé àwọn olùgbàgbọ́ jẹ́ tí ò wá túbá, tí ò tètè withdraw, falahum adhabu jahannam wa lahum adhabul hariq. Ó wọ ọ́tàyé wọ náà fìtínà, bá ọba tó wá dọ̀rùn ọ̀lọ́ wọ náà jónijóni. Tẹ̀síwájú wa lájà òun tú wa.
Fi kọ́bí kìtì sábì.
فأما قليل وهو
وهو في غفلات. Àná kàtí sòrò fúnlẹ̀
àdìsá bèbè bàbí.
Àmọ́ kọ̀lílì kò ní pẹ́, kò ní jìnnà.
وهو في غفلات.
Yọ padà dẹni ayé ọgbàgbé. Ojú kan náà tó bá wà yóò sì gbàgbé. Níjọ́ tí ká bá bẹ̀rẹ̀ sí ní ka oníkà, àná kàtí sòrò fúnlẹ̀ àdìfàt, àwọn àpadà sí ibú orí burúkú yóò dé ọmọ lẹ́sẹ̀nu ọ̀nà rẹ̀ tó ní lè kú òlójú kan mọ́. Gbogbo ẹni ó ti bá yẹ wàá bá a la
مال ولا جاه
ọwọ́ àtọ̀ bá ní owó tó ju di Dangote lọ, ọwọ́ àdẹni tí ò ní owó, gbowó bó ṣe pọ̀ tó náà ni ó ti túká nítorí ikọ̀ ọba yá àwọn o kò ní sówó. Bẹ́ẹ̀yàn ọba lówó mọ́, ó sì yẹ kí iyì ọ̀sẹ̀ kù lára ẹ̀ káyé orí wọn máa pọ́nlé pé olówó ọjọ́ nù, bàbá olówó ọjọ́ sí mà ní kò ní sówó, kò tún ní sí yìí mọ́. Lẹ́yìn kò sówó, kò tún ní sí yìí, kò tún wá ní sí rẹ́kọ̀dù rẹ̀ tó bá wájú ọlọ. Tẹ̀síwájú.
وجوزي بالأمر الذي كان فاعلا.
وصبنا
عليه الله صوت عذابه.
Ọlọ́wọ́n wá da àwọn mọ̀láwá náà yà, oríṣiríṣi kọ́lọ̀ yà, ọlọ́wọ́n wá dáàbò
وصب عليه الله صوت عذابه.
nítorí pé kò tètè túbá.
وصب عليه الله صوت عذابه.
Gbogbo ẹni tó bá ń jẹ́ oppressor láyé, ẹ lọ ṣọ́ra dáadáa. Ó níbi tí oppression tó gbé èèyàn dé láyé. Gbogbo ẹni tí bá ń dá sàmì ò sì kà fún yàn rí.
Ọlọ́run tó ayé bẹ́ẹ̀, ìwọ ni kó gbórí ara rẹ sá. Àìmọye ẹni tí ó sì kàtíkà sí kàtíkà tó tún wọ́wọ́ kòtò. Bọ́ ọ bá pa òun, wọn pa àwọn náà, wọ́n lè má pa o. Ó lè jẹ́ pé òní ọ̀padà tún jó lórí eré Nàìjíríà lọ́la o. Sá fún àwọn tí wọ́n kú, sá fún àwọn tí wọ́n bá kó orí burúkú rányàn. Àkóràn lórí burúkú, àkóràn lórí ire, orí ibú máa rányàn bíi àwọn kòkòrò kan tó máa ń ran àwọn ewúrẹ́. Àkóràn, wọ́n máa ń pè ewúrẹ́ elékuru. Tó bá mú ẹyọ ewúrẹ́ kan, tí wọ́n bá jù sáàrin 1,000 ewúrẹ́, gbogbo wọn ní kíní wọn mú. Bẹ́ẹ̀ náà lórí burúkú máa ràn, bẹ́ẹ̀ náà lórí ire máa ràn. Bó o bá jẹ́ ìkà, tètè padà kó tó di pé yọ dàdánwò. Bó o bá ń rí àwọn èèyàn jẹ, má jẹ́ wọn ó tètè fura, má jẹ́ wọn gbọ́n, má jẹ́ wọn lajú mọ́ lọ́wọ́ kọ́ má dàdánwò. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ lágbàáyé. Ẹ wo ọ̀rọ̀ Ibrahim Traoré tó jẹ́ president Burkina Faso. Gbogbo orílẹ̀-èdè ayé ní ń colonize ìlú, wọ́n mú wọn lẹ́rú. Ẹ wo Britain, wọ́n mú gbogbo West Africa ni wọ́n fẹ́ mú lẹ́rú tán. Wọ́n kó wa lẹ́rú, wọ́n dẹ̀ tù wá lẹ̀ ńgbà tí wọ́n kó wa jẹ tán. Wọ́n wá kó wa jẹ tán, wọ́n tù wá sílẹ̀, wọ́n fún wa ní independence, wọ́n ní a máa lọ sáyé. Wọ́n wá gọ, wọ́n dọ́gbọ́n make àwọn orílẹ̀-èdè àwọn ògbójú síta, àwọn francophone country, gbogbo orílẹ̀-èdè tí French tí wọ́n colonize, wọ́n fún wọn ní freedom tán, wọ́n túkùn lọ́rùn wọn, wọ́n tó jókòó tì wọ́n lọ́rùn. Àwọn yẹn ń bá wọn wa epo, àwọn yẹn ń bá wọn wa gold, àwọn yẹn ń bá wọn wa lithium. Òun lọ́dàdánwò yẹn, wọ́n ṣèkà, wọn ò tètè padà. Ńlọ fà á tí Ibrahim Traoré fi wá lẹ̀ mọ́ wọn lójú padà pé ó tó gẹ́, ẹ fìlú wálẹ̀. Ibi à ń bá yé lọ yìí, ẹ mọ̀ pé ń súnmọ́ káfíríkà ó lé gbogbo ń tọ́jẹ́ mọ́ ọ̀rọ̀ òyìnbó nú ayé wọn. À ń bá a lọ sí level pé Áfíríkà ó padà máa sọ pé bá a ṣe ṣe nǹkan wa lá continue nínú gbogbo ìran tí mo mọ̀ láyé. Ẹ wo Nàìjíríà for example, ìran Yorùbá lédè wa ọjọ́ lójú, èdè jọ gbogbo ìran tí ó bá great láyé, language wọn ò ní kéré lẹ́nu wọn o. Wọ́n mú language wọn ní pàtàkì. Ìran Yorùbá ti gbàgbé language wọn, òyìnbó ni gbogbo ọmọ ń sọ. In the next 50 years, Ọlọ́run ló lè sọ pé kéde Yorùbá tún ṣẹ́kù. Irú ìgbàgbọ́ wo ni màá ní tí Lárúbáwò fi wá sọ fẹ́mi pé dè tòun dà jẹ́dẹ́ tèmi lọ? Torí kíni? Ẹ àdìsí ànábì ní èdè tá a máa sọ ní àlìjánnà jádọ̀hún náà. Ọlọ́run ló dá gbogbo wa. Kùránì ò wí bẹ́ẹ̀, àdìsí ló wí bẹ́ẹ̀. Àdìsí tó wá wí bẹ́ẹ̀, wọ́n jádọ̀hún náà. Bóun ni ó ṣe wá jẹ́ tọ́lọ́wọ́ wa sọ pé èdè kan nìkan ní gbogbo wọ́n máa sọ? Ó dà, tó o bá níbẹ̀ ni èdè wo lọ sọ nínú oyún? Àbí sọ́nà wọn communicate pẹ̀lú ẹ̀? Ṣé Lárúbáwá lọ sọ nínú oyún? Ó dáa ká kọ́ èdè Lárúbáwá ká lè bá a ṣe làákàyè. Ọlọ́run ló ń sọ Kùránì kalẹ̀ àrọ̀bíyàn lédè Lárúbáwá ká lè bá a ṣe làákàyè, nítorí àwọn immediate environment tí wọ́n kọ́kọ́ gba Kùránì, àwọn Lárúbáwá ni wọ́n gbà á. Wọ́n lè gbọ́ èdè míì yé. Èdè Lárúbáwá wá wise, èdè Lárúbáwá rich gan bí èdè Yorùbá ni. Ní máa ń jẹ́ kéèyàn gbọ́n gan, ní máa ń jẹ́ kéèyàn ronú jinlẹ̀. Ọlọ́run sọ Kùránì kalẹ̀, aka èdè Lárúbáwá kún, àwa náà ń wí, àwa náà ń sọ, àfi ń kọ́ àwọn ọmọ. A máa kò gbọ́dọ̀ lọ sí level káwá gbàgbé èdè tiwa. Níjọ́ tí èdè ẹ̀dá kan bá ti parẹ́, ìran yẹn ò ní pẹ́ tán lórí rẹ̀ o. Tí wọ́n bá ti gba language yín, wọ́n ti gbà yín nù finally. Ìyẹn ní í ṣẹlẹ̀ ní gbogbo francophone country. Ó lójú orílẹ̀-èdè tí French colonize ti rántí èdè wọn mọ́ lónìí, wọ́n ti gbàgbé èdè wọn. Ó lójú gbogbo ilẹ̀ French, àwọn Burkina Faso, ṣé wọn ò ní èdè local dialect tí wọ́n ní? Wọ́n ti gbàgbé ẹ̀ tán. French ní gbogbo wọn rán. Bẹ́ẹ̀ dé Togo, bẹ́ẹ̀ dé Abidjan, bẹ́ẹ̀ dé gbogbo francophone country, wọn à fẹ́ rántí èdè ìbílẹ̀ wọn mọ́, torí pé wọ́n ṣèkà fún wọn, wọ́n tó jókòó tì. Nítorí náà, ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ ronú? Gbogbo àwọn tó ń gbìyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló ń jẹ́ ká mọ̀ yìí pé ọjọ́ iwájú sì wà fédè Yorùbá o. Lára wọn ni Mọ́sòyìnbó, program Mọ́sòyìnbó, ó ń promote ìran Yorùbá. Lára wọn ni sáyẹ́ǹsì ní Yorùbá tí àfa Taofik Lawal àbí nǹkan. Lára program yẹn, ó ń form èdè fún àwọn nǹkan kọ̀ọ̀kan tí ò sínú èdè wa tẹ́lẹ̀. Lára ẹ̀ làwọn tí wọ́n máa ń fi èdè Yorùbá ṣe program tí ò reach létí. Kódà àwọn onítíátà tí wọ́n ń lo èdè ọ̀kan bẹ́ẹ̀ náà, àwọn tíátà tó máa ń ṣe ètò òwe tí ó ní káwọn èèyàn ṣe competition òwe, àwọn tí wọ́n ń gbìyànjú pé kéde wa ọmọ parẹ́, wọ́n deserve honour.
Wọ́n ti ń sọ èdè Nàìjíríà ní àwọn orílẹ̀-èdè míì, kódà láwọn orílẹ̀-èdè òyìnbó nísìn. Àwọn kan ni wọ́n gbé débẹ̀ tí wọ́n promote èdè yẹn. Ẹ̀yin ọ̀wá promote èdè tiyín, àfi ká ẹwọ́n náà kéde yẹn ó parẹ́. Gbogbo bíi táwùsá bá wà láyé, kò ní sọ èdè mí, èdè ìlú ẹ̀ ní ọmọ sọ. Báwùsá ń bẹ nílẹ̀ Lárúbáwá, àwọn àdúgbò kan ń bẹ nílẹ̀ Lárúbáwá, ibi tá ẹ bá ti rí táwọn Haúsá pọ̀, wàláyé, ẹ rò pé Nàìjíríà lè wà ní, torí wọn ní báyìí ṣèdè Lárúbáwá mẹ́. Èdè Haúsá wọn ni wọ́n máa sọ everywhere. Bẹ́ẹ̀ dé ìlú òyìnbó, èdè Haúsá wọn ni wọ́n máa sọ. Gbogbo ọ́fíìsì ńláńlá, èdè Haúsá ni. Yorùbá nìkan ló jẹ́ pé òyìnbó ni wọ́n fi ṣépè fún yín. Ẹ sì sọ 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 sọ, ẹ lábọ̀, ẹ sọ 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 sọ, kí ni result ẹ? Èdè tẹ́ ẹ gbọ́ títí, ẹ̀yin lẹ gbọ́ òyìnbó jù tí wọ́n fi gé state mẹ́ta kù lára yín. Ẹ mọ̀, mo ti sọ bí wàásì tó kọjá lọ, region mẹ́ta ni wọ́n fi pilẹ̀ Nàìjíríà. Region tìlú tilẹ̀ Haúsá nísìn, state wọn ti di 19. Region tilẹ̀ Ìgbò nísìn, state wọn ti lọ sí bíi 13 àbí nǹkan, tí Yorùbá ló jẹ́ mẹ́fà. Wọ́n gé Kogi kúrò, wọ́n gé Kwara kúrò, wọ́n gé Ẹdó kúrò, wọ́n sọ Yorùbá sórí mẹ́fà. Mẹ́fà náà ni òtún mú fún kúrò lójú kan yìí. Èdè mẹ́fà náà la tó fẹ́ parẹ́ pátápátá yìí. Nítorí náà, níparí, mo fi ọlá Ọlọ́run bí Ọlọ́run. Ọlọ́run o, gbogbo ẹni tó ń gbọ́ wá sí, Ọlọ́run ó gbàdúrà yín kalẹ̀ o.
Àmín.
Gbogbo níta ẹ̀fẹ́ lọ́lọ́run ó ṣe.
Àmín.
Gbogbo ilé ìta ẹ̀fẹ́, Ọlọ́run ò ní fi ṣàdánwò.
Àmín.
Oore yín ó dé, ìdùnnú yín ó dé, àlùbáríkà yín ó dé.
Àmín.
Gbogbo bí tá ẹ̀ ti ń rówó ra data, Ọlọ́run ò ní dínà mọ́ yín.
Àmín.
Yóò máa pọ̀ sí ní lójoojúmọ́ lálùbáríkà Alukur'an. Ẹni tí ń dunnú lọ́wọ́, ẹ̀ ní kàn bànújẹ́.
Àmín.
Ẹni tí ń rí bànújẹ́ lọ́wọ́, Ọlọ́run mi ọba mi dùn yín nínú.
Àmín.
Wọlá títóbi Alukur'an, wọlá ìníkú Ọlọ́run, wọlá bíbẹ láéláé Ọlọ́run.